Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ àwọn nǹkan kan tó yẹ kí, nǹkan mẹ́ta náà ni tó yẹ kí a avoid láti máa ṣe tí a bá wà ní bóyá new relationship. The firstly ni pé obìnrin, ó dẹ̀ bọ́kùnrin wí náà, but coming from Nigeria, ó bóbìnrin wí gan. Kò yẹ kí a máa discuss àwọn ọkọ, àwọn ọkùnrin tá a ti fẹ́ rí pẹ̀lú àwọn ẹni tá a ṣẹ̀ ń fẹ́ nísìn. That àwọn tá a ti fẹ́ yẹn, they are in our past, so let them be in the past, because àwọn ọkùnrin, a lot of Nigerian men, wọn ò lè handle ẹ̀. Wọ́n lè máa rẹ́rìn-ín pẹ̀lú ẹ pé, "Ah, it's okay," kíní kan, but ìjọ́ tẹ bá jà, wọ́n máa fi búyàn o. Then kí wọ́n má gbàgbé pé kò sáré má jà. Sometimes you are in your honeymoon period now, everything is rosy and everything is going good, but ọjọ́ kan kò sí, ẹ máa gbúnra yín. So kò yẹ ká máa discuss ẹni tí mo ti bá sùn rèé, ẹni mélòó ni mo ti bá sùn rèé. Ẹlòmíì àtẹ̀tí wá bá gbogbo ẹ̀ jẹ́, mo ti bá bíi 50 people sùn rí. Ìjọ́ tí ẹ bá wá jà, ọkọ wa ní ohun tí ẹ mọ̀ pa aṣẹ́wó nìyàn gbé sílé, because a lot of obìnrin wọn kì í fi irú nǹkan bẹ́ẹ̀ bú ọkọ wọn, because culture wa, ọkùnrin lè ṣe nǹkan tó bá wù, which is wrong nígbà míì, but obìnrin ló lè ṣe nǹkan tó bá wù. So tó bá bá anybody sùn rí, just let it be your past. That's your secret. Nǹkan tó ṣe pè ní secret nìyẹn. Let it be. Má sọ fún, torí mo rántí ijọ́ kan náà tí èmi pẹ̀lú ọkọ mi nínú ilé years years ago, a kàn sọ̀rọ̀ àwọn kan tá a ti ṣe rí, tó ń sọ tiẹ̀, ó ń sọ tiẹ̀. Ẹyọ kan ni mo sọ, ojú ẹ̀ change ni, àmọ́ yá tètè á dákẹ́ pé àà, ẹyọ kan ló gbọ́, tó bá gbọ́ àwọn yòókù ńkọ́? Ọlọ́run má yẹ kó parẹ́. So ìjọ yẹn mo ti rò pé is a no no go area. I'm not going to discuss my past with you. Ẹni mélòó tí mo ti bá sùn, ẹni mélòó tí mi ò bá sùn, that is in my past. Nísìnyí mo mọ̀ pé a jọ ń fẹ́ra wa and I'm faithful to you. Ìyẹn ni ká tẹ̀bàtì nísìnyí pé ká trust ara wa. Secondly, kò yẹ kí obìnrin kó máa discuss family secret ẹ̀ pẹ̀lú ẹ tó bá ń fẹ́. Kò dára rẹ̀, especially àwa tá wá láti Naija. Don't discuss your parents, don't discuss your siblings, don't discuss your family, because bí ẹ pé ń sìn kó sọ fún ọkọ ẹ ń sìn pé daddy mi ó máa ń nà ìyá mi ni, kò ní sọ̀rọ̀. Ó lè sọ pé kò yẹ, kò dá bẹ́ẹ̀. Bọ́jọ́ tó bá wá nà ẹ́, tó bá sọ̀rọ̀ pé kó nà á ní ṣèbí bí bàbá ẹ̀ ṣe ń nà màmá ẹ̀ nìyẹn, ọ̀ bí bàbá ẹ̀ kò ṣe ń fowó sílẹ̀. Obìnrin mi, àbàbá mi ò tọ́jú wa, ó dà wá sílẹ̀. Níjọ́ tó náà bá da ọmọ sílẹ̀ sí àkàtẹ, tó bá ń sọ̀rọ̀, á ní bàbá ẹ̀ náà ṣe the same thing. And ọkùnrin, they tend to throw things like that to your face, kọ́ máa pe obìnrin láṣẹ́wó, kọ́ máa pe obìnrin pé ò lẹ́kọ̀ọ́, because sometimes kíní ẹ̀ máa infuriate mi kí ọkùnrin máa níyàn ò lẹ́kọ̀ọ́, because that means you talking about my parents pé wọn kọ́ mi. So don't be carried away láti máa sọ pé àbúrò mi kan ẹ ó ti fọ́kọ kínní, ẹ ó ti kúrò ńbẹ̀, ó fọ́kọ kejì, ó fọ́kọ kẹta. Kò sí nǹkan tó kọkọ ẹni pẹ̀lú àbúrò ẹ. That's a secret, let it be secret. Ó lè sọ àwọn nǹkan tó dáa nípa àwọn family ẹ, nípa bàbá ẹ tí ọkọ ẹ lè emulate, but kì í ṣe pé bàbá mi alcoholic ni, ẹ bàbá mi drug addict ni, bàbá mi ẹ oríṣiríṣi obìnrin ló ń kó. Ìjọ́ tó náà bá bẹ̀rẹ̀ sí ń kó obìnrin, ṣé wàá lè sọ fún ó lè correct ẹ̀ náà? Á ní your dad did the same thing, yẹ ò ṣàfi bàbá ẹ sílẹ̀. So things like that, let it be your secret. Èèyàn ní láti máa dirty linen wa ká máa sa síta. Whatever is in your past, let it stay in your past. Kó wá máa sọ fún ọkọ sí pé ọ ẹni tó ń fẹ́ sí pé o ti shoplift rí. Ìjọ tó bá miss nínú ilé, á ní á ó máa béèrè lọ́wọ́ ẹ̀ dáadáa ni pé ṣé wọ́n ló mú ọ, ó ti ṣiṣẹ́ aṣẹ́wó rí. Ìjọ tó bá ká nǹkan kan mọ́ ẹ lọ́wọ́, á ní òun tẹ̀ regret kó òun fẹ́ sílé, aṣẹ́wó lòun fẹ́ sílé. Let all those things remain in the past. Nǹkan tó bá ti mọ̀ pé ó máa mú ojú tì wá, tó yẹ pé tó bá fi búyàn, ó máa bíyàn nínú, let it remain in the past. And the last thing ni pé kò yẹ ká máa share toothbrush wa pẹ̀lú ẹni tá a bá ń fẹ́, bí wọ́n ẹlòmíà sọ pé àwọn ṣe bóun kiss ẹ̀. No, it's different. Kissing is different ju pé Because kò sí bí èèyàn ṣe lè fọ toothbrush yàn tó kò lè mọ́. There still be some germs or bacteria in that toothbrush. Kò yẹ ká máa share. Kò sí bó ṣe lè wà carried away. Even some people, they can't share their towel with anybody because towel yẹn, gbogbo ẹlòmíì wọ́n máa fi na ara, wọ́n máa fi nu groin area yàn. Ó lè jẹ́ ẹ̀ ló máa fi nu ojú níjọ́ kejì. Kò yẹ ká máa share toothbrush, especially. I don't mind sharing my towel with my husband as long tó bá yẹ pé kò tutù, tó yẹ pé ó ti dry, but tó bá tutù, I can't even share it with anybody, even with my children, tó bá tutù. But tó bá ti gbẹ, tó bá sa síta, yeah, I can share it. But toothbrush mi, I will never share my toothbrush with my husband. Tí ó bá lò ó, mo lè fi sínú bleach o, kí n wá lò, kí n ṣe pé mo kórìíra ẹ̀, but I don't want to give him my germs tó wà lẹ́nu mi. Ẹlòmíì ní halitosis àbí kí ló ń pè, kò sí bó ṣe lè fẹ́ ẹnu wọn tó, ẹnu wọn máa rùn ni. So I don't want that germs in my mouth again. So nǹkan tí mo ní kí n sọ nìyẹn. Don't be carried away, because mo rántí 2004 tí mo lọ sí Nàìjíríà náà, this actress, she just got married. Ọkọ ẹ̀ wá sọ pé kó sọ past ẹ̀, ó sọ past ẹ̀ fún jọ́tọ̀ jà báyìí, máa ń lù tó jẹ́ pé ó fẹ́ lù pa bí n pé nǹkan tó sọ fún ó wá ń bu aṣẹ́wó ni. No, those things, àwọn ọkùnrin Naija, especially Naija, wọ́n ní ìgbóná ọ̀ra, wọn ò lè take it. Some people pàápàá ní bá ṣe ń sọ̀rọ̀ yìí, ìyàwó wọn tó ti pé 60, wọ́n máa ṣọ́ kiri party ni, ó lè kíyàn, ó lè jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkùnrin, àwọn dẹ̀ ń ṣe worse. So I'm not encouraging that, because obìnrin láti ní freedom ẹ̀, ó dẹ̀ láti mọ̀ wọn ara ẹ̀. But everything that you did before you met him, that's your past, past, past. It should be in your past. Ẹ má wo rear window, windshields la dẹ̀ máa máa wò ó sìn, because some people have done terrible things tó yẹ pé wọn ò tẹ̀ lè bá ọmọ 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 wọn sọ, because ojú tì wà bẹ́ẹ̀, and you don't want the kids to emulate you. So therefore, don't discuss your past escapades with your husband or with your boyfriend or with your lover. Those things are your past. Let it remain with past. And kò sẹ́ni tó kì í ṣe mistake. No, kò sẹ́ni tó ní skeleton in the cupboard. Àwọn ọkọ wa náà, wọ́n ti ní àwọn nǹkan míì tó yẹ kí wọ́n ti ṣe rí tó lè discuss with us. So why am I going to discuss my past with you? Tó yẹ pé tá a bá ti jà, you going to bring it up every time. Ọkùnrin míì, they won't bring it up, but a lot of Nigerian men, tó bá sọ past ẹ̀ fún ǹjọ́ tẹ bá jà, ó mà ti rógo tiẹ̀ tán nìyẹn. So I'm advising us, especially us that came from Nigeria, let your past be your past and face forward. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lónìí o. Kọ́lọ̀ má mú gbogbo wa. Peace out. Ire o.